You make me emotional. IV, let me say you know no.
Ah, ọmọ kan màrí ní Ṣèyí Vibez ṣẹ̀ṣẹ̀ ṣàfihàn ẹ̀ ní music industry. Muiz lórúkọ rẹ̀ ń jẹ́. Ọmọ náà jẹ́ ọmọ tó ní ẹ̀bùn orin ní ọ̀pọ̀lọpọ̀, tó sì máa ń kọrin ní gbogbo ìgbà. Ó fẹ́ràn láti máa kọrin. Kí orí rẹ̀ tó gbé pàdé aláàánú olóore bíi Ṣèyí Vibez. Ṣèyí Vibez tí ẹ mọ̀ bí ẹni mowó, gbajúgbajà olórin ṣèwọ́ṣèwọ́ ni tí gbogbo ayé mọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà títí dé òkè òkun. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa music industry ní Nàìjíríà, Ṣèyí Vibez ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Bó ṣe mọ̀ ní Nàìjà bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ lókè òkun. Tó jẹ́ wípé orin ẹ̀ máa ń top chart ní gbogbo ìgbàkigbà tó bá ti ju orin rẹ̀ síta, látòrí Apple Music torí Audiomack àti Spotify tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí Ṣèyí Vibez rí ọmọ yìí, ó rí wípé àárọ̀ talent lọmọ yìí, wípé tóun bá ràn án lọ́wọ́, ó ṣeé ṣe kí ọmọ yìí náà jẹ́ ògo ọ̀la, nítorí wípé ẹ̀yìn náà ní padà wá di àkùkọ. Ṣèyí Vibez fojú tẹ́ńbẹ́lẹ́ ọmọ yìí, ó sì pé ọmọ yìí wípé kí àwọn jọ ṣe orin papọ̀. Ó pè wá sí record label ẹ̀, wọ́n sì jọ ṣe orin kan papọ̀ tí àkọlé rẹ̀ ń jẹ́ Instagram. Fún ìyàlẹ́nu àwọn olólùfẹ́ orin, ní ìgbà tí wọ́n ju orin yìí sílẹ̀, within 24 hours, orin yìí ń top chart ní Apple Music. Èyí jẹ́ ohun tó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wípé ṣé ọmọ tó dé lánàá náà ni orin ẹ̀ ti ń top chart lónìí? Ìpè báwo ló ṣe jẹ́? Ẹ má gbàgbé wípé ní ìgbà tí Ọlámídé àti Portable ọmọ Ọlálọ́mí kọ́kọ́ ju orin kan lẹ̀ tí gbogbo ayé mọ̀ sí Zazuzẹ̀, nígbà tí ó jù ú lẹ̀, gbogbo ayé tẹ́wọ́ gbà ni, wọ́n sì ń gbàgbé ẹni gbàgbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò mọ ẹni tó ń jẹ́ Portable tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ní ìgbà yìí, kìkúkú ń ṣe wípé Portable ọmọ Ọlálọ́mí náà ni àwọn ayé fẹ́ rí, bí kì í ṣe Ọlámídé tó ti wà lókè téńté, tó sì fi ọwọ́ fa Portable ọmọ Ọlálọ́mí sókè. Ó rọrùn fún àwọn aláàánú olóore tí ń gba ọ̀rọ̀ sọ fún àwọn ènìyàn láti gba ọ̀rọ̀ mẹ̀kúnnù sọ kí gbogbo ayé sì gbọ́ lẹ́ẹ̀kan náà, nítorí wípé ó rọrùn fún ẹni tó wà lókè láti fa ẹni tó wà ní ìsàlẹ̀ sókè, ó sì rọrùn fún ẹni tó wà ní ìsàlẹ̀ láti ṣípá, nítorí òwe Yorùbá wípé ọmọ tó bá ṣípá nìyá ẹ̀ á gbé. Gẹ́gẹ́ bí Ṣèyí Vibez, ó fi àyè tó wà àti ipò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ó fi fa ọmọ yìí sókè, tó fi jẹ́ kí ọmọ yìí náà jẹ́ pàtàkì àti ìlú mọ̀ọ́ká lójú gbogbo ènìyàn. Láì fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, Muiz náà ti di ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́. Ó ti di gbajúgbajà olórin ṣèwọ́ṣèwọ́ tí gbogbo ayé mọ̀, nítorí wípé kò dẹ́kun láti máa ṣe ohun tó mọ̀ ọ́ ṣe, ohun tó nífẹ̀ẹ́ sí, kò dẹ́kun rẹ̀ láti máa ṣe. Ìmọ̀ràn mi sí gbogbo olùgbọ́ mi ni wípé gbogbo ohunkóhun tí a bá ń ṣe lọ́wọ́lọ́wọ́, tí a mọ̀ wípé nǹkan tá à ń ṣe yìí nǹkan tó dáa ni, ẹ jẹ́ ká gbìyànjú ká fìtara sí, ká sì fi ọkàn sí pẹ̀lú, nítorí ohun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù. Ní ìwọ̀n gbà tá a bá ti ń ṣe ohun tí a mọ̀ ọ́ ṣe ní gbogbo ìgbà, ọjọ́ kan máa jọ́jọ́ kan tí olùrànlọ́wọ́ wa máa wá wa rí. Mo kí ọ̀dọ́mọkùnrin Muiz wípé o kú oríire, mo sì kí Ṣèyí Vibez náà wípé ẹ ṣé o, ẹ kú ọmọ ènìyàn ṣe.